Gbé yín ni pé tẹ gbé mi lọ́wọ́ báyìí.
Òní ni màá dájọ́ rẹ̀.
Kí ni? Olórí burúkú tí mo lọ gbéjà fún, nígbà tí mo gbéjà fún tó ló bá kí mi kiri, ó fẹ́ rape mi.
Ó rape ẹ, ó rape ẹ, Yóò dà mọ̀ ládùúgbò lónìí.
Ó fẹ́, ó fẹ́. Ẹlẹ́jà sẹ́bẹ̀.
Ẹyẹ jẹ́ owó ẹyẹ jẹ́.
Ẹ wò ìyá àgbà, sẹ́rànsẹ́ràn máa ń lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún ọ, àjẹ́ ni ẹ jẹ́wọ́ fún. Ẹ sì sọ ìtò nínú gbọ̀n kẹsọ́dọ̀bùkọ.
Ṣé kò ti jòbúkọ tẹ́lẹ̀ ni? Bí òkúkọ náà lórí.
Torí ọlọ́mọ ẹlẹ́jà kan ní mo ṣẹ̀ṣẹ̀ ń fẹ́ nìyí, ọmọ mọ̀ nífẹ̀ẹ́ mi bí ojú o.
Kó kàn tẹ̀ jẹ́ ọmọ yẹn lédè lásán, kémi náà kàn tiẹ̀ pàdé.
Ká ṣọ́ra wa lọ́dọ̀ Àlàkẹ́, ọmọ ìyá jẹ ni.
Ṣé bí kò fi ṣe ọmọ pé ọ̀nà ni? Lóò látọ̀ ní lọ kò sí bẹ́ẹ̀ mọ́.
Àṣẹ.
Kò lè wúlò mọ́.
Láwọn sọ̀kò sí wò mí wọ́n okú ayé lọ́tà mi báyìí, wọ́n ti parí ayé.
Ta ló pa ọ́ sáyé?
Ìkówókùnrin mi ò ṣiṣẹ́ wọ̀.
Ẹni.
Wọ́n dá ẹja mi nù.
Wọ́n ní pé àwọn ọmọọ̀pá jẹ nìyí o, àmọ́ wọ́n tún pè yín ẹ̀jẹ̀.
Àfi Lagos, you make me cry. Out. Why are you joining me for your cry?
Hold on, hold on. You are beginning to mix it up. Are you crying for me for my condition or you are crying because I'm owning you?
I cry because of my money.
Oh my God.
Níbo lẹyẹ yín wà? Mo ti wẹ́yẹ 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 yín. Ìgbà ayé yín ìtúrí gba ayé nulẹ̀. Ṣé báwọn àjẹ́ máa ń nígbà ayé ni?
Ságẹ̀lé mi ni.
Àjẹ́ ni yín.